Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Hello. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Naam. Orúkọ tèmi ni Ridwanullah Abolore Ibrahim.
Hello. Ìdíwánullah.
Abolore Ibrahim.
Ìdíwánullah Àbọ̀lọ́rẹ̀ Ibrahim.
Bẹ́ẹ̀ni.
Láti bó?
Láti US ni, inshallah.
Ok.
Naam, àkọ́kọ́ kí mo ní àwọn ìbéèrè kan tó wà very important tó fẹ́ béèrè kí n tó máa bọ́rọ̀ mi lọ. Ọ̀rọ̀ yìí máa record ẹ̀, á dẹ̀ lè play fáwọn èèyàn. Ṣé wàá okay pẹ̀lú yín bẹ́ẹ̀? Ní àwọn ìbéèrè.
Ẹ fẹ́ record ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni, nítorí máa ní láti play fáwọn èèyàn.
Ẹ̀dẹ̀ fẹ́ tẹ̀ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, ṣé wàá okay pẹ̀lú yín bẹ́ẹ̀?
Mi ìkọ́kọ́ mọ tó dà wá pọ̀, mi ò lè máa tẹ fẹ́ béèrè lé lórí.
Ok, ẹ jẹ́ kí n elaborate ẹ̀ díẹ̀ bí ẹ lè understand. Mo send fídíò kan, link kan sórí WhatsApp yín sí, tẹ́ bá check ẹ̀.
Ok.
Yes sir. Bí a tẹ́ bá lè sáré check, kò ju 30 seconds ní fídíò yẹn lọ.
Ẹlẹ́ send fídíò kan.
Ìyá, link kan sórí WhatsApp yín sí, tẹ́ bá sáré wò fún 30.
Ẹ máa sọ̀rọ̀ sí yín, ẹbí message nìyẹn tí n bá yẹn tó máa attend sí yẹn.
Ok. So mo gbà tí mo send fídíò yẹn, mo ti send message pé kẹ́ sáré wò kí n tó pè yín tẹ́lẹ̀. But mo rí pé ẹ tí wò. Mo rí
Mo bí sí ò tí jẹ́ kí n wo WhatsApp.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà. So n tí mo send síbẹ̀ ni nípa àfáà tí mo pè kọjá lórí ọ̀rọ̀ ó ṣàdó ó ṣàdó.
Tí ẹ ti kí ni?
Mo pe àfáà kan kọjá, ó ti pẹ́ díẹ̀, lórí ọ̀rọ̀ ó ṣàdó ó ṣàdó tán fi sí àfáà àgbà wa Mudiru Markaz lápò. So mo wá rí i pé àfáà yìí ṣe Mudiru Markaz lápò, bẹ́ẹ̀ ni, àdó.
Àdó tí wọ́n fi sí
Now, so ìgbà tí mo wá Mo ń bọ̀, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan lórí n tó ṣẹlẹ̀ lórí fídíò tí mo send sí yín ni.
Kí nìyẹn ṣe kàn mí?
Mo wá rí i pé àfáà yìí ṣe fídíò láìpẹ́ yìí, wọ́n á appreciate nínú ẹ̀yin èèyàn, wọ́n á pè yín náà, dárúkọ yín nínú àwọn tó dúró ti àwọn. Mo á wò pé bóyá ẹ̀yin náà ṣe fídíò tẹ́ fi support àdó lílò fún protection gẹ́gẹ́ bí àfáà ṣe sọ pé àwọn fi ń ṣe ìṣọ́ra. So ṣé ẹ̀yin náà ṣe fídíò tẹ́ fi ṣe ìṣọ́ra, tẹ́ fi support wọn pa àdó lílò fún ìṣọ́ra gẹ́gẹ́ bí àgbàfà ó dáa ni o, àbí ṣe ní nǹkan tẹ́ ṣe fún wọn tó fi appreciate yín yàtọ̀ sí yẹn ni tí mi ò mọ̀?
Àdó?
Bẹ́ẹ̀ ni, ká máa lo àdó, ká gbára lé àdó, ká máa fi ṣe ìṣọ́ra.
Kí ni tèmi pẹ̀lú yẹn?
Rárá, ẹ gbọ́n tí mo sọ sà. Mo ní fídíò tó ń ṣe tó ń fi appreciate yín, wọ́n dárúkọ yín, wọ́n dárúkọ Ẹ̀sà Òkè, wọ́n dárúkọ àfa Kútúbí.
Wọ́n appreciate mi?
Bẹ́ẹ̀ ni, wọ́n dárúkọ àfa Alif Dawa. So wọ́n dẹ̀ ní ẹ̀yin tẹ́ dúró tí àwọn pa àwọn appreciate ẹ̀yin jama alùsùnà, àwọn á dì í mọ́ wọn gbà tó ń ṣe appreciation yìí. Wọ́n á wò pé bí ẹ̀yin náà ṣe fídíò tẹ́ support wọn gbà àdó táwọn sọ pé ó dáa kí wọ́n máa lo àdó fi ń pa àmì àwọn fi ń ṣe protection. Ṣe ò tẹ́mi pé wọ́n gbà tán dẹ̀.
Rí nígbà tẹ bọ́rọ̀ yẹn délẹ̀ lákọ̀ọ́kọ́, ìbéèrè tí mo béèrè ni pé kí ni tèmi pẹ̀lú àdó tẹ̀ ń sọ yẹn?
Ẹ̀yin tẹ́mi ṣe ń béèrè Ẹ̀yin tẹ́mi ṣe ń béèrè náà ni lórí ọ̀rọ̀ yẹn ni pé ṣé ó dáa kí àáfàá lo àdó kó dẹ̀ gbára lé àdó gẹ́gẹ́ bí ìṣọ́?
Kí ló fi kàn mí? Kí ni ìbéèrè yẹn fi kàn mí?
Ok, ṣé ẹ lè dáhùn lórí ẹ̀ ní tẹ́ ń sọ?
Àrọ lè dáhùn, ọ̀dọ́ lè dáhùn kọ́ ni mò ń béèrè. Kí ni àjọsọ èmi àti yín rí tó bí béèrè yẹn? Kí ni àjọṣepọ̀ rí tó bí béèrè yẹn?
Kò dìgbà tá kò dìgbà tá bá ní àjọṣepọ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ok.
Ẹ ṣe sùúrù.
Mo gbọ́.
Ṣé àwọn pé nìsín, I don't have your number.
Okay, of course, of course.
So I don't have your number. I don't know you. I don't want you. Mi ò fi bí kankan ní bùkátà sí kémi àti yín jọ sọ̀rọ̀ yìí.
Okay, of course, of course, of course.
Mi ò bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n jẹ́ orí bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n má jẹ́ orí bẹ́ẹ̀. So ẹ̀yin lẹ pè mí nìsín. So gbogbo ohun tẹ́ wá ń tì sínú agbádá mi, ìbéèrè tí ó kàn mí ni.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Wà mí ní husni ìsìlámì lè mọ́rí ì tẹ́rìkù mọ́lá yà níyì.
Kẹ́ tó lọ bẹ̀.
Kí ni tèmi pẹ̀lú? Ẹ ṣe sùúrù, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù o, ẹ̀yin ní kẹ́ ẹ ṣe sùúrù o.
Kò sí wàhálà, kò sí
So ẹ kàn gbé béèrè wá ní ìsìn, ẹ kàn tí nínú agbádá mi, ẹ dẹ̀ fẹ́ kí n máa dá yín lóhùn lórí ẹ̀.
Ok, so
Pé ṣé àdó da àbí àdó ò da? Ṣé àkọ́kọ́ náà, ibi kíkọ́ ni mo wà débi tí màá ní mo fẹ́ tutù fatiwa. Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ní ìsìn, ìbéèrè yẹn gbọ́dọ̀ jẹ́ béèrè ọmọ kéwù mi sí mi.
Ok, kì í ṣe dandan kó
So èmi ni ìgbọ́ bá ẹ̀kọ́ ọmọ tó wù mí ní bá ẹ ti sùúrù, ẹ ti sùúrù sà. Tó ẹ̀kọ́ ọmọ tó wù mí ní bá ń bí ní ìbéèrè yẹn nísìnyí, màá bẹ̀rẹ̀ normal nìyẹn, normal nìyẹn, normal nìyẹn.
Ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀?
Normal nìyẹn. So bí ìdédé tí ẹ ti béèrè yẹn, ìdáhùn rẹ̀ ni mò ń fún yín yẹn. Tó ẹ̀kọ́ ọmọ tó wù mí ní bá ń bí mí nìyẹn nísìnyí, ó fẹ́ nímọ̀ nìyẹn, ó fẹ́ kẹ́kọ̀ọ́ nìyẹn. So ẹ ẹ̀ sí láwùjọ àwọn ọmọ kéwù mi, ẹ ẹ̀ sí láwùjọ ọ̀rẹ́ mi, mi ò mọ kankan pa yín. Ẹ kàn tó kí nọ́mbà mi lórí social media, ẹ lè bẹ̀rẹ̀ sí ní béèrè nípa wọ́n ṣàdó, wọn ò ṣàdó, wọ́n ń jà, wọn ò jà, wọ́n jà tó síra wọn lápò, wọn ò jà. Kí ni tèmi pẹ̀lú yẹn?
Ok. Ṣé mo lè sọ̀rọ̀ ń sìn?
Ok, ṣé ẹ rí ẹni fídíò tí mo fi sọ̀rọ̀ nípa ẹ̀rí?
No, ṣé mo lè sọ̀rọ̀ ń sìn?
Ẹ sọ̀rọ̀.
Ok, àwọn kan ní pé gẹ́gẹ́ bí mo sọ, mo ní mo send fídíò kan sí WhatsApp ní ẹlẹ́ẹ̀tì ráyè wò tí mi ò dẹ̀ jiyàn lórí ìyẹn. So mo á wò ó.
No, ṣé ok, ṣé nígbà ṣé lọ́dọ̀ tí yín só ti fi hàn yín pé mo ti sí ìwò ni?
Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀, ẹ tún ti ń stop mi sà.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Nígbà tí mo á realize pé ẹ ti wò, mo á ní kí kúkú sọ ohun tó wà nínú fídíò yẹn gbà yẹn. Mo ní àáfà tí wọ́n fi mufti, tí àáfà mufti tá a mọ̀ sí Mufti Aládò, tó confirm pé wọ́n lo àdó tó ń fi sí àpò.
Tẹ́yìn ń pè ní Mufti Aládò.
Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀.
Ẹni tó mọ̀ wọ́n sí Mufti Aládò.
Ẹ má stop mi, ẹ má bínú sá, ẹ má pé mi ò stop mi sá.
Ní bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ mufti báyẹn, yóò máa tako àgbékalẹ̀ yẹn.
Ẹ mọ ní tèmi.
Because ẹni bàbá Mujiru tẹ́yìn fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀, Mi ò lè ever fi ẹnu yẹpẹrẹ pé Mujiru.
tèmi sọ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sá.
Àáfàá ti wa ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni, ọ̀hún ọ̀yẹ́ mi.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́.
Náà, ẹlẹ́kejì tí mo máa ń sọ ni pé mo á gbé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àáfàá àtàmọ̀ yín sí lórí social media. Nọ́mbà yín, ẹ̀yin lẹ post ẹ̀ jáde sórí péjì yín tó jẹ́ Bẹ́ẹ̀ni, of course, and you understand.
Normal. Normal.
So anybody ló lè pè yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mímọ̀ àbí ọ̀rọ̀ ìwádìí nǹkan àbí ìbéèrè lórí tíyàn bá rí, ṣe understand?
Normal. Ẹ máa sọ̀rọ̀.
Mo wá ní kí n pè yín, ó dáa ká tẹ̀sán pé ọ̀rọ̀ yẹn kò kàn yín àbò kàn yín.
Ẹ lọ sùn torí òru.
dá sí
Ẹ lọ sùn torí òru o. Ẹ lọ sùn torí òru o.
Naam.
Máa dín òru o.
Naam, bí ẹ dá sí Naam, ó yé mi sà.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Bí ẹ dá sí àbẹ́ ẹ dá sí, tí ó kàn yín àbí ó kàn yín, ẹ tẹ̀jẹ́ àfihàn lẹ̀ ká sọ pé ẹ ti wo fídíò tí mo fẹ́ béèrè lórí ẹ̀, ṣe understand? Èmi wá ń béèrè lọ́wọ́ tí gẹ́gẹ́ bí àáfà àti mùsùlùmí tèmi àti yín jẹ́. Kàbá ní àgbà àáfà kan nílẹ̀ Yorùbá àbí nílùú kìlú tó bá jẹ́, ó wá ní ìgbàgbọ́ pé àdó ó wà nínú tó lè ṣọ́hun kúrò níbi aburú àbí ṣọ́hun kúrò níbi wàhálà kankan, ǹjẹ́ ó tọ́ nínú ẹ̀sìn Ìsìláàmù? Bóyá ẹ gbọ́ ńgbà náà, bí ẹ gbọ́ nípa àfa aládò tí wọ́n dẹ̀ confirm pé àdó àwọn ni tí wọ́n á gbà, ìyẹn wàá kàn yín nìyẹn. Ó dáa, ṣé ó dáa kí àfa aládò kó dẹ̀ fi máa ṣe ìṣọ́ra nínú Islam?
Mo ti dáhùn ìbéèrè yẹn gbà tó ìbéèrè rẹ̀ kan.
Rárá. Ẹ ti dáhùn yẹn sá. Èyí tẹ́ sọ tẹ́lẹ̀ ni pé kò kàn yín ní tẹ́ sọ sá.
Ok, ṣé kí n wá dáhùn ẹ̀?
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni sá.
Kò kàn mí náà tún ni èsì rẹ̀ náà ni kò kàn mí.
Ẹ̀sìn náà.
Kí ni mo kankan pa ẹ̀?
Kò sí wàhálà sá, kò sí wàhálà. Ọ̀dà, Ọlọ́run ṣe rọrùn. Ọ̀dà, sàlámù alaykum tó lọ ṣe gbọ́, kò sí wàhálà sá.
Àmín. Àlékún sọdá, ẹ pẹ̀lẹ́.
Ṣé ó wà òkè tí máa pín ọdún yín yẹn, inshallah, àbí?
Ẹ mo ti kí yín fẹ́ ẹ.
Ok.
Kí yín. Ẹ free láti play rẹ̀ lórí social media.
Kò sí wàhálà. Ọ̀dà sá, sàlámù alaykum.
Pẹ̀lẹ́.
All right. Tó tó Ọlọ́run tó àdúgbò fọlọ́run, ẹ máa retí àwọn tó kù tí máa ṣe pé inshallah. Salamu alaykum.